Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ ọdún bí a kú àtàárọ̀. Bẹ́ẹ̀ ni o, ìròyìn tó tún dé bá wa báyìí ni wípé àwọn àjọ NLC wọ́n tún ti ṣetán láti bẹ̀rẹ̀ strike. Àwọn èèyàn tiẹ̀ ti pariwo síta pé ọjọ́ Monday yẹn ní kẹ́ bẹ̀rẹ̀ strike o, níwọ̀n ìgbà tó fi jẹ́ wípé àwọn ìjọba wọn ò fẹ́ dá yín lóhùn. Ẹ̀yin èèyàn wa, kò ń ṣeré mọ́ o. Nǹkan tí ìlú yìí ti wá dà rèé. Gbogbo wọn bọ́n ṣe wà yẹn, tí wọn nìkan ni wọ́n ń jà fún, tí wọn nìkan ni o. Àwọn gómìnà wọ́n jáde ní àná, wọ́n bẹ̀rẹ̀ sí ní wípé ₦60,000 tí àwọn ìjọba tán sọ pé àwọn fẹ́ sọ fún NLC, táwọn NLC reject, bó tiẹ̀ ti pọ̀ jù, bó ti pọ̀ jù o, pé because àwọn gan àwọn ò lè san 60,000 yẹn náà. Ibi tẹ́lẹ̀ NLC ti ń pariwo pé àwọn need ₦490,000. Ìjọba làwọn ò lè san 490, pé àwọn máa try káwọn san 60. Àwọn NLC reject ẹ̀. Lẹ́yìn táwọn NLC reject 60,000, àtúwáṣà ń gbọ́ àwọn awuyewuye kan pé ké o, wọ́n ti gbé sí ₦105,000. Ká tó tún wọn kan tó ń ṣẹlẹ̀, wọ́n tún ní kò sí nǹkan tó jọ, wọ́n tún gbé wálẹ̀. Àwọn gómìnà, gbogbo àwọn gómìnà nílùú yìí, gbogbo wọn jáde pé federal government gan máa tiẹ̀ gbìyànjú tán láwọn fẹ́ fún yín ní 60,000, pé 60,000 gan tẹ̀ ń pariwo yẹn pa àwa gan à ní níbo la ti fẹ́ rí, àfi tó bá yẹ pé ẹ fẹ́ ká jẹ gbèsè nìkan ló kù, a máa máa yáwó máa fi sanwó yín. Ní báyìí, àwọn èèyàn ti jáde síta látàrí pé àwọn gómìnà wọn parapọ̀ tán nípa àwọn lè san 60,000, kó ti pọ̀ jù. Báwọn ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé o, ẹ̀yin ò fẹ́ san 60,000, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ máa gba owó iyebíye. Àwọn kan ní wọ́n ti ń gba ₦30 million. Ẹ̀yin fẹ́ máa gba owó iyebíye, but ẹ fẹ́ sacrifice. Béèyàn kan yìí jáde ní pé, well, the only solution báyìí ni wípé kí àwọn federal government kí wọ́n try kàn gbówó yẹn sókè o, or kàn yọ 80% nínú owó tó ń san fún àwọn olóṣèlú. At least kàn yọ 80%. Wọ́n á ti lè yọ 80% yẹn gan, at least wọ́n á lè san bí i 250,000 fún àwọn òṣìṣẹ́. Ah, pé àwọn èèyàn dẹ̀ ń pariwo pé irú country wo wá lélẹ̀ báyìí tó jẹ́ pé àwọn ìjọba àwọn máa máa gba owó iyebíye, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ fún wọn, wọ́n ní pé àwọn yẹn wọn ò gbọ́dọ̀ jẹun. Irú ìlú wo rèé? Ariwo tá à ń pa nìyẹn o, pé àwọn tó ń ṣiṣẹ́ fún yín, àwọn yẹn ò ní, àwọn yẹn ò gbọ́dọ̀ gba owó, ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n ń ṣiṣẹ́ fún, tẹ̀yin ṣáà máa gbowó lọ́n tiyín, kí ilé ayé tiyín máa dáa, pé kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àwọn òṣìṣẹ́. Eléyìí ò lè work o. Àwọn òṣìṣẹ́ náà ti wá sọ pé okay o, páwọn ò tiẹ̀ bá àwọn ìjọba sọ anything mọ́ o, pé tó bá ti di ọjọ́ Monday, káwọn NLC kan padà sí orí strike, kí wọ́n pa gbogbo iná, kán stop àwọn filling station pé kán má tajà, pé ká tó ṣe fún ọ̀sẹ̀ kan, porí àwọn ìjọba máa wá pé ṣẹ́yìn náà rí. Ṣé irú ayé tí a fẹ́ máa live lélẹ̀? Èèyàn kan tẹ̀ tuntun send message sí mi láìpẹ́ pé, "Ah, Pilado World, mò ń gbádùn ẹ, ṣáàjẹ́ kán máa mọ̀, no going back níṣẹ́," pé àwọn ló máa sú, kò lè rẹ àwa, pé a máa pé ká continue ká máa làábò wọn. Iṣẹ́ yín náà là ń jẹ́ báyìí o. No going back ni o. Àwa ti rí i pé tá a bá fi lè.
Àwa ti rí gbogbo ẹ̀ pé tá a bá fi lè gọra wa pé a fẹ́ listen sí restructuring, kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn Fúlàní máa tún padà wá. Àwa mọ gbogbo strategies wọn náà. Àwọn Fúlàní máa padà wá, wọ́n máa sọ pé ṣèbí ìgbà tẹ́yìn wà ń bẹ̀, tẹ́gbọ́n yín wà ń bẹ̀, Ọlọ́run má jẹ́ kó fi wá rẹ́rìn, ìgbà tí bàbá yín wà ń bẹ̀, tẹ́yìn Yorùbá rule, ẹ gba Yorùbá Nation gbà yẹn o. Pé nísìn àwọn ti fẹ́ rule báyìí, kí anybody má sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ìdí nìyẹn tá a fi ń pariwo, tá a fi ń pariwo fún everybody pé ẹ jẹ́ ká ṣe ká gba Yorùbá Nation yìí o kó tó pẹ́ jù. Ẹ jẹ́ kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan, ká gba Yorùbá Nation yìí jẹ́jẹ́, ká pariwo síta. Ṣèbí wọ́n ti sọ pé àwọn Fúlàní gan wọn ń ṣọmọ Nàìjíríà. Lára àwọn senator náà sọ, àwọn náà lọ sọ pé wọ́n ń ṣọmọ ìlú yìí ó, pé tó bá ní pé kí oníkálukú wọn padà síbi tán ti wá, pé wọ́n mọ state tán ti wá, tí wọ́n ní pé kọ́kàn claim anywhere. Kọ́lọ́run gbà wá. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Yorùbá Nation, no going back náà ṣe lọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni o, nǹkan tí everybody wá ń sọ nìyẹn o, pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, pé kò sí ṣeré-ṣeré mọ́ o. Kò ń ṣe pé àwọn ọmọ ẹ̀ Ìgbò, nítorí pé wọn ò ta sí wa, àwọn náà máa jẹ̀yà yẹn. Irọ́ ni o, gbogbo wa la jọ máa jẹ̀yà yẹn o. Tinubu ti sọ o, ó ti lóun ò ní pé àwa ló kàn, pé kẹ́ lọ rewind the video yẹn. Èmi ló kàn ni mo pariwo mi ní kóníkálukú jà fún ìyá ẹ̀. Ọlọ́run, ṣẹ́yìn náà ń ríṣẹ́. A máa continue láti máa sọ ni o, tó máa fi dé gbogbo àgbègbè wọn, kán lè mọ̀ pé Yorùbá Nation á sùn. And then nǹkan tó dẹ̀ wá dùn jù náà ni wípé àwọn United Nations náà ti wá mọ̀, wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí. Ṣèbá àwọn United Nations náà jáde níjẹta tó ń pariwo pé ebi máa ti wọ Nàìjíríà o, pé Nàìjíríà tẹ̀ ń rí yẹn sìn, àwọn náà ti jọ, wọ́n ti darapọ̀ mọ́ àwọn Somalia, àwọn country tó yẹ pé àwọn lebi pa jù lágbàáyé, pé Nàìjíríà náà ti wà nínú list yẹn. Àwọn ò dẹ̀ fẹ́ bá wọn wà nínú list yẹn because àwọn ò rán wọn ṣẹ́. Àní kán lọ máa yáwó, àní pé kán rán Fúlàní wá sóko wa, kán ní ká má lọ sóko. Àwọn lebi máa pa, ebi ò ní pa wá lágbára Ọlọ́run. Nǹkan tá a fi ń pariwo nìyẹn o, pé no going back lọ̀rọ̀ iṣẹ́. Yorùbá Nation nìkan ló lè ṣe. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun la fẹ́. Ẹ̀yin èèyàn wa, bó ṣe rí rèé o lórí eléyìí tí mo ní kí n tún fi tó yín létí bó ṣe ń lọ. Until I come your way, my brother, my sister, Yorùbá Nation nìkan náà ló lè ṣe o. Yorùbá Nation nìkan náà ni. Yorùbá Nation, no going back ni. All right, my people, until I come your way next time, I say bye for now.